Aláròye máa wí o.
Ṣé Tinubu yìí fẹ́ kí ìṣòro àwọn ọmọ Nàìjíríà yìí máa le sí i ni? Bákan méjì ni. Níbi tọ́rọ̀ dé yìí, bíjọba Tinubu yìí bá láwọn ò mọ̀ pójúlówó ìṣòro kan ṣoṣo tí Nàìjíríà ní jù lọ lọ́rọ̀ epo bẹntiróòlù, á jẹ́ péjọba náà kọ́ ni yóò kọ́mọ Nàìjíríà yọ nínú ìṣòro wọn. Nídàkejì, tó bá ṣe páwọn náà mọ̀ pójúlówó ìṣòro tí Nàìjíríà ní nídìí ètò ọrọ̀ ajé àti ìgbáyé-gbádùn wọn lọ̀rọ̀ epo bẹntiróòlù yìí, ṣùgbọ́n tó jápá wọn ò ká láti yanjú ẹ̀ ni, á jẹ́ péjọba yìí kò lóògùn tó fi lè tán ṣòro Nàìjíríà rárá, wọn ó kàn máa dákún títí tí wọn ó fi kó ràkàtì àwọn lọ ni. Ẹní bá sì sọ pé láàrin ọdún kan tí Tinubu dé yìí kò tí ì dákún ṣòro wa nílọ́po ìlọ́po tí ò ṣeé kà mọ́ báyìí, á jẹ́ pé bí tọ̀hún kò bá jájá àwọn olóṣèlú àti dìgbòlugi, á jẹ́ni títí ẹ̀ ti bàjẹ́ kanlẹ̀ tẹ́lẹ̀ tó kàn ń wá ẹni títí wọn náà yóò bàjẹ́ tí ó lè mú wọn kúnra rẹ̀ lásán ni. Kò sì lè ṣe kó má rí bẹ́ẹ̀ bí gbogbo wa bá rántí pé látọjọ́ tí Tinubu ti gbàjọba lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 tó kọjá tó ti kéde ní gbangba pé òun máa yọ sọ́bsidì owó ìrànwọ́ orí epo kúrò, bóyá lòun pàápàá tí ìdílé ẹ̀ tí nǹkan fi dàrú ní tìbútòrò Nàìjíríà, nítorí lẹ́sẹ̀kẹsẹ̀ lówó bẹntiróòlù lọ sókè lẹ́ẹ̀kan náà. Owó tó sì lọ sókè látọjọ́ náà ni ò wálẹ̀ mọ́ yìí o. Kò wálẹ̀ nítorí bówó náà ti lọ sókè wá bẹ́ẹ̀ lohun gbogbo gbówó lórí. Owó táwọn èèyàn ń wọ mọ́tò ló kọ́kọ́ tẹ̀lé, lẹ́yìn náà lówó oúnjẹ gbogbo, lẹ́yìn náà lówó oògùn rírà, lẹ́yìn náà lówó àwọn irinṣẹ́ tí kálukú ń lò, lẹ́yìn náà lówó iléèwé àtàwọn nǹkan gbogbo. Ìjọba yìí ó sì tún láàánú, àwọn náà bẹ̀rẹ̀ sí í fowó lé nǹkan tó jáwọn fúnra wọn ni wọ́n ń ṣe é. Àwọn oníléèwé wọn bẹ̀rẹ̀ sí í gbowó, àwọn ọsibítù wọn bẹ̀rẹ̀ sí í gbowó, owó iná mọ̀nàmọ́ná tó wà níkàáwọ́ wọn lọ sókè, ní gbogbo nǹkan bá sì di rúdurùdu. Ọ̀rọ̀ yìí ò le rárá o. Bó ti rí ni pé nígbà tówó epo ti lọ sókè bẹ́ẹ̀, tówó mọ́tò tó, gbogbo ohun tó kù ó máa gbowó lórí ni. Nígbà tó ṣe pé mọ́tò làwọn èèyàn ó máa wọ̀ láti lọ síbi ọjà gbogbo. Nígbà tẹ́nìkan bá sì rọjà kan iye kan tó fìlọ́po méjì owó ọjà tó rà wọ mọ́tò, tóun náà bá sì fèrè tó jẹ kún un, ìlọ́po márùn-ún lówó ọjà náà yóò dà. Lóníkálukú bá bẹ̀rẹ̀ sí í fowó kówó ọjà wọn. Ilẹ̀ òkèèrè ni wọ́n ti ń repo yìí wá, owó dọ́là ni wọ́n fi ń rà á. Nígbà tíjọba sì ti yọwọ́ ìrànwọ́ yìí, owó dọ́là náà lọ sókè fòó. Èyí já sí pé gbogbo ọjà tí wọ́n bá ń fi dọ́là rà wá sí Nàìjíríà lójoojúmọ́ ni ó máa lé sí i. Níbi tá a ti wọ wàhálà ní Nàìjíríà lábẹ́ ìjọba Tinubu nìyẹn o. Nígbà tí nǹkan kọ́kọ́ yí bìrì, irọ́ ojoojúmọ́ ni wọ́n ń pa fún wa. Ní báyìí, àwọn náà ti parọ́ fún wa títí, irọ́ ti tán níbi táwọn náà kó o pamọ́ sí. Ó sì dájú pé ibi táwọn bíi Lai Muhammed bá jókòó sí báyìí yóò máa dáwọ̀ọ́ dùnnú ní pọ́lọ́run fáwọn ọ̀gá òun hàn sí gbogbo ayé rí. Ṣé ń ṣe làwọn èèyàn rò pé Lai kò lọ́gàá nínú ká parọ́ lẹ́yìn ìjọba, àmọ́ táwọn tó tún wà ńbẹ̀ yìí le jù, àwọn ń múrọ́ láàyè ni. Àwọn kan lápá kan nípìnlẹ̀ Ògùn pariwo báyìí páwọn tí ń ra lítà epo kan lẹ́gbẹ̀rún 2 náírà, nígbà tówó tí wọ́n ń ta lítà epo kan ò pé 200 náírà kí Tinubu tóó dé. Àwọn tí wọ́n wà lẹ́kọ̀ọ́ àtàwọn ìlú ńlá ńlá tó kù ń sunlé epo. Àwọn míín rà á lẹ́gbẹ̀rún 1.5, àwọn míín rà á lẹ́gbẹ̀rún 1. Àmọ́ bó o bá béèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà, wọn ò lẹ́gbẹ̀ta tàbí kó lé díẹ̀ làwọn ń tepo. Bí wọ́n bá tà á lẹ́gbẹ̀ta, nígbà táráàlú ò bá ríra ńkọ́? Kí láǹfààní ẹgbẹ̀ta wọn? Ṣe báwọn ọ̀bàyéjẹ́ ó máa fáwọn ọmọ Nàìjíríà ṣòwò ni? Báwọn kan bá rí i lẹ́gbẹ̀ta, wọn ó gbé já gbangba láti tà á fáwọn tó nílò ẹ̀ kíákíá lẹ́gbẹ̀rún 1, ẹgbẹ̀rún 1.5 àtẹgbẹ̀rún 2. Ǹjẹ́ bẹ́pọ̀ bá wà káàkiri, ẹnìkan lè máa fi ìlú wa ní jìbìtì bí? Kí Buhari tóó dé, òun lòun yóò kọ́lé ìfọpo kọ̀ọ̀kan lọ́dún kọ̀ọ̀kan. Títí tó fi lọ, kò kọ́ ẹyọ ilé ìfọpo kan. Tinubu dé, ó láwọn ó tún ilé ìfọpo tó wà nílẹ̀ ṣe kíákíá. Látọdún kan náà, ẹyọ kan tí wọ́n mú nínú àwọn ilé ìfọpo náà, ojoojúmọ́ ni wọ́n ń sọ fún wa pé yóò bẹ̀rẹ̀ iṣẹ́ ní Pọ́tà, kò bẹ̀rẹ̀ iṣẹ́ títí dòní. Dangote ṣe iléeṣẹ́ ìfọpo, wọn ò jẹ́ ó ṣiṣẹ́. Àwọn tí wọ́n ń repo láfi káwọn máa gba sọ́bsidì. Tinubu ní kí NNPC máa san fún wọn. Síbẹ̀ náà, kàkà kó sàn lára ìyá àjẹ́, ó ń fọmọ ẹ̀ bóbìnrin ni o. Lẹ́yẹ bá ń yí lẹ́yẹ.
Ọ̀rọ̀ kan ṣoṣo náà níjọba ń sọ, ìyẹn náà ni pé ká ní sùúrù. A ní sùúrù, Tinubu rẹ́rọ̀ńpílẹ́ẹ̀nì tuntun tó ń gùn kiri ń tiẹ̀. A ní sùúrù, wọ́n nílé tí Shettima igbákejì ààrẹ ń gbé kò dáa, àfi kí wọ́n fi bílíọ̀nù bíi mélòó kan tún un ṣe. A ní sùúrù, a lè sọ pé iye báyìí lọ́wọ́ àwọn aṣòfin wa. Níjọ́ wo láràlú wàá fẹ́ẹ́ ní sùúrù yìí dà o? Ìṣòro Nàìjíríà kò jọ̀rọ̀ epo bẹntiróòlù yìí lọ. Tíṣòro epo yìí bá kúrò, èyí tí ó kù nínú ìdààmú wa ò lè tó nǹkan, nítorí ọ̀nà kan táráàlú fi lè rówó ná tí ìṣẹ́ àtòṣì yóò sì kúrò nínú ayé wọn nìyẹn. Ẹ bá wa sọ fún Tinubu kó dojúkọ̀rọ̀ epo bẹntiróòlù yìí, kó yanjú ẹ̀, kó yéé rìn kiri àgbáyé. Ìyà tó ń jẹ wá yìí ò dáa o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.